Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kẹfà oṣù kẹjọ ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni jẹ́ ìbùkún. Àkọ́sórí wa lárí nínú ìwé Òwe orí 11 ẹsẹ̀ 25. Ẹni tí ó ń ṣoore yóò máa gbèrú sí i, ẹni tí ó ń tu ẹlòmíràn lára yóò ní ìtura. Ìwé Òwe orí 11 ẹsẹ̀ 25. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Deuteronomy orí 15, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 7 títí dé ẹsẹ̀ 11. Bí tálákà kan bá ń bẹ nínú yín, ọ̀kan nínú àwọn arákùnrin rẹ, nínú ibodè rẹ kan, ní ilẹ̀ rẹ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ, kí ìwọ kí ó má ṣe mú àyà rẹ le sí i, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe há ọwọ́ rẹ sí tálákà arákùnrin rẹ. Ṣùgbọ́n lílà ni kí ìwọ kí ó la ọwọ́ rẹ fún un, kí ìwọ kí ó sì wín ní ohun ọ̀pọ̀lọpọ̀ fún àìní rẹ̀ ní ohun tí ó bá ń fẹ́. Máa kíyèsára kí èrò búburú kan kí ó má ṣe sí nínú àyà rẹ, wípé ọdún keje ọdún ìjọ̀wọ́lọ́wọ́ súnmọ́ tòsí, ojú rẹ a sì burú sí arákùnrin rẹ tálákà, tí ìwọ kò sì fún un ní nǹkan, òun a sì kígbe pé Olúwa nítorí rẹ, á sì di ẹ̀ṣẹ̀ fún ọ. Kí ìwọ kí ó fi fún un nítòótọ́, kí inú rẹ kí ó má ṣe bàjẹ́ nígbà tí ìwọ bá fi fún un, nítorí pé nítorí nǹkan yìí ni Olúwa Ọlọ́run rẹ yóò bù sí i fún ọ ní gbogbo iṣẹ́ rẹ àti ní gbogbo ohun tí ìwọ bá dá ọwọ́ rẹ lé. Ẹsẹ̀ 11, ẹsẹ̀ tí ó kẹ́yìn, nítorí pé tálákà kò lè tán ní ilẹ̀ náà. Nítorí náà ni mo ṣe pàṣẹ fún ọ wípé kí ìwọ kí ó la ọwọ́ rẹ fún arákùnrin rẹ, fún tálákà rẹ àti fún aláìní rẹ nínú ilẹ̀ rẹ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Láti gbé ìgbé ayé ìbùkún àti láti mú àyànmọ́ rẹ ṣẹ, o gbọ́dọ̀ jẹ́ ìbùkún fún àwọn mìíràn. Odò máa ń mọ́ nítorí pé omi máa ń ṣàn nínú rẹ̀ nígbà gbogbo. Ṣùgbọ́n adágún omi máa ń rùn nítorí ó fi omi tó ní sọ́dọ̀ ara rẹ̀ nìkan. Tí o bá kàn ń wá ohun tí wàá jẹ, ó ṣeé ṣe kí o rí tó láti mú ọ wà láàyè, bó tilẹ̀ jẹ́ pé nígbà mìíràn o lè fo àwọn oúnjẹ mìíràn. Àmọ́ ṣá, tí o bá ń wá ọ̀nà nígbà gbogbo láti fi oúnjẹ fún ọ̀pọ̀ ènìyàn, oúnjẹ tìrẹ kò lè jẹ́ wàhálà nítorí o kò lè máa bọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nígbà tí ebi ń pa ìwọ. Tí o bá ń wá ọ̀nà láti ra ọkọ̀ fún àwọn mìíràn, ìwọ náà yóò ní ọkọ̀ láti wà. Bí àwọn tí o fẹ́ jẹ́ ìbùkún fún bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni ìpèsè yóò ṣe máa ṣí sí ọ̀nà rẹ tó, bẹ́ẹ̀ ni o ó sì di ẹni ìbùkún sí i. Ó lè bá ọgbọ́n ayé yìí mu láti jẹ́ alánìkànjọpọ́n, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Òwe orí 11 ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 26 sọ pé tí o bá fọ́nká, wàá pọ̀ sí i. Àwọn akẹ́kọ̀ọ́ tó máa ń kọ́ àwọn akẹgbẹ́ wọn lè dàbí onínúrere, òtítọ́ sì ni èyí, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń mọ iṣẹ́ náà sí i bí wọ́n ṣe ń kọ́ àwọn mìíràn? Irú àwọn akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ lè máa ran àwọn akẹgbẹ́ wọn lọ́wọ́, ṣùgbọ́n wọ́n ran ara wọn lọ́wọ́ jù lọ. Tí o bá sọ fún àwọn ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí rẹ nípa Jésù, Tí ò ń wá ọ̀nà láti gba ọkàn wọn là. Èyí wá láti inú ìfẹ́ nítorí o kò fẹ́ kí wọ́n jóná ní ọ̀run àpáàdì. Àmọ́ ṣá, bí o ṣe ń wàásù ìhìnrere sí, bẹ́ẹ̀ ni wàá fìdí múlẹ̀ nínú Kristi sí. Ní àkọ́kọ́, wàá rí iṣẹ́ ìyanu tó ń ṣẹlẹ̀ bí a ti rí nínú ìwé Máàkù orí 16 ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 18. Èyí yóò sì mú kí ìgbàgbọ́ rẹ kí ó dájú sí i fún ọ. Lẹ́ẹ̀kejì, Ẹ̀mí Mímọ́ yóò ru ọ́ lọ́kàn sókè lórí ohun tí wàá wàásù lé lórí. Gbà mí gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ohun tí mò ń sọ lórí pẹpẹ ó tuntun sí mi. Àwọn ìfihàn wọ̀nyí, nítorí wọ́n wá láti ipasẹ̀ mi, fẹsẹ̀ múlẹ̀ nínú mi ju nínú ẹlòmíràn lọ. Lẹ́ẹ̀kẹta, ẹni tó ń wàásù ìhìnrere tó sì ń wá ọmọ ẹ̀yìn kò ní ìdí kankan láti padà sẹ́yìn láì náání bí ìdánwò náà ti lè le tó, nítorí kò ní fẹ́ kí àwọn ọmọ ẹ̀yìn rí i pé òun fà sẹ́yìn. Jíjẹ́ alákòóso gbogbogbò fún ìjọ Ìràpadà jẹ́ ipò ìfarajìn tí Ọlọ́run fún mi, ṣùgbọ́n ó ti tún ràn mí lọ́wọ́ láti dúró ṣinṣin nínú ìgbàgbọ́. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni mo ti ń ṣọ́ ara mi láti má padà sẹ́yìn. Tí àwọn ènìyàn bá sábà máa ń pè ọ́ láti gbàdúrà fún wọn, o kò lè jẹ́ ẹni tí kì í gbàdúrà nítorí o ní láti gbàdúrà fún wọn. Olùfẹ́, wàá tún gba ìbùkún sí i tí o bá yàn láti jẹ́ ìbùkún fún àwọn ẹlòmíràn. Kókó inú ẹ̀kọ́ yìí: jẹ́ ìbùkún fún àwọn ẹlòmíràn, ìwọ náà yóò sì rí ìbùkún gbà. Mọ̀ọ́mọ̀ pinnu lónìí láti jẹ́ ìbùkún fún gbogbo àwọn tó yí ọ ká. Orin òjò ìbùkún yóò sì rọ̀.
Òjò ìbùkún yóò sì rọ̀, ìlérí ìfẹ́ lèyí. A ó ní ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Ìrìn àánú ṣe yí wá ká, ṣùgbọ́n òjò là ń tọrọ. Òjò
Tí ó bá jẹ́ ìpinnu rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jeremáyà orí 12, orí 13 àti orí 14 lónìí. Ọlọ́run yóò sì fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Òjò ìbùkún yóò sì rọ̀, rán wọn sí wa Olúwa, fún wa ní ìtura dídùn.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.
Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.